ALF Yorùbá TV.
Ẹlẹ́dùwà ó ṣeun o. Iná tí ń dilẹ̀ lẹ́yìn àwọn asunsunjà agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n máa padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé òun gẹ́gẹ́ bí ìṣe wa. Kó tó di àkókò ọ̀hún, kókó oníròyìn lágbèyẹ̀wò ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Pẹ̀lú gbogbo ìkọlù ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí sáwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà, ó fojú hàn pé ìparun ti ń dé bá àwọn agbésùmọ̀mí orílẹ̀‐èdè yìí o. Ogunlọ́gọ̀ ìkọlù làwọn ọmọ ogun ilẹ̀ yìí ti ṣe sáwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Borno àtàwọn ìpínlẹ̀ míì, nígbà tí ọ̀pọ̀lọpọ̀ wọn sì ti ṣe bẹ́ẹ̀ fikú ṣèfàjẹ́. Lára ìròyìn tá a fẹ́ gbọ́ òun náà ni ti ìpínlẹ̀ Èkìtì, níbi tí ọwọ́ ti tẹ àwọn agbésùmọ̀mí báńdíìtì 16 ìtàn sá kúrò láti ìpínlẹ̀ Kwara wọ ìpínlẹ̀ Èkìtì. Lágbọn tòṣèlú báyìí, Fubara ní aṣáájú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Rivers o. Wike kì í ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú APC, bẹ́ẹ̀ ni kò ní ẹ̀tọ́ láti mọ dá sí tí ìṣẹ̀lẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Daniel Bwala ló ṣe àlàyé ọ̀rọ̀ náà. Nípa ti ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó wáyé ní ìpínlẹ̀ Kaduna, àwọn olùjọ́sìn torí kó yọ ní inú ìkọlù náà, wọ́n ṣe àlàyé tójú wọn rí o lásìkò táwọn agbébọn tán jí wọn kó lọ ní ìpínlẹ̀ ọ̀hún. Mo kí wá pé a kú bí ojú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ̀tí láǹfààní àti mọ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a sì ti dáńtọ́ látàrí ìròyìn ajá balẹ̀ ìtẹ́lẹ̀dùmarè fi rọ̀ wá lọ́rùn tó sì fi jíǹkí wa wípé ká máa mú wá sójú mọ́ màwòrán yìí tẹ́jọ́ lólùfẹ́ wa gbogbo gbà. Ojú tẹ́ fi wò kò ní fọ́, ìtí tẹ́ sì fi ń gbọ́ kò ní di agara kì í dé ní ṣe Elédùmarè, agara ò ní dá mi àyànfẹ́ Elédùmarè, bẹ́ẹ̀ ni kò ní dẹ́yìn tẹ́jọ́ lólùfẹ́ wa lé náà. Kókó oníròyìn lẹ ti gbọ́ yìí o, ẹ̀kúnrẹ́rẹ́ inú rẹ̀ lókù táwa máa sì sọ lójú eegun rẹ̀ lọ́kọ̀ọ̀kan èjèèjì. Mo ní pẹ̀lú bí gbogbo ìkọlù ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tó ti ń wáyé lórí àwọn agbébọn, ó ti ń fojú hàn pé ìparun ti ń dé báwọn agbésùnmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ogunlọ́gọ̀ ìkọlù làwọn ọmọ ogun ilẹ̀ yìí ṣe sáwọn oníṣẹ́ láabi ní ìpínlẹ̀ Borno àtàwọn ìpínlẹ̀ míì, ọ̀pọ̀lọpọ̀ wọn báyìí ló sì ti fi kú ṣèfàjẹ́ o. Lákọ̀ọ́kọ́, ká bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Sokoto, níbi tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí àti àjọ DSS ti ń ṣe àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ní abúlé tó pè ní Gundumi, ìjọba ìbílẹ̀ Isa tí ń ṣe ìpínlẹ̀ Sokoto. Ó ní wọ́n ti jọ ní iná ti jọ gbógun ti ara wọn, láti jọ kóná ogun mọ́ra wọn lórí nílẹ̀, tí wọ́n sì ṣe ní àlàyé wípé ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí wọ́n jẹ́rìí àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí, wọ́n ṣekú pa ọ̀kan nínú wọn nígbà tó sì gba ìbọn AK-47 mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ kalẹ̀ lákàtà àwọn oníṣẹ́ láabi náà. Níṣẹ́ làwọn tó kù fara gba ọta àbọ̀n tó sì bẹ́sẹ̀ wọn sọ̀rọ̀ sáwọ inú gbó lọ tèfètèfè. Ó tẹ̀síwájú pẹ̀lú bá ṣe sọ dímọ̀ wípé wọ́n tún wá gbọ́ ìròyìn wípé àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọ́n gba ìtọ́jú nínú igbó tá pè ní Bíngì ní ìpínlẹ̀ Sokoto náà. Níṣẹ́ ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà tún wá wọnú igbó náà lọ wípé àlẹ́yìn tẹ́ fara gbọ́ta yìí náà, dandan ní sẹ́ ẹ gbọ́dọ̀ jọ́lọ̀ ní pé ká fi ìbọn yìí ká fi já okùn ẹ̀mí yín dànù. Náà bá tún tẹ̀síwájú wọ inú igbó lọ, ibẹ̀ náà sì tún ti rí ibùgbé àwọn oníṣẹ́ láabi ọ̀hún níbi tí wọ́n ti ń gba ìtọ́jú. Wọ́n bà ọ̀pọ̀lọpọ̀ ogunlọ́gọ̀ ilé wọn náà wọ́n bàjẹ́ àti gbogbo èròjà ìtọ́jú ara ẹni ètò kó pamọ́ sínú igbó ọ̀hún, èyí tí kò fààyè sílẹ̀ fáwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí náà láti tẹ̀síwájú nínú iṣẹ́ láabi tán yàn láàyò. Bákan náà tún ní ọmọ sórí ní ìpínlẹ̀ Borno, nínú igbó Sambisa àti orí òkè tán pè ní Mandara ní ìpínlẹ̀ ọ̀hún, nínú ìkọlù tí ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí tán ṣe sáwọn oníṣẹ́ láabi ní ọjọ́ 22 oṣù kínní ọdún tá a wà nínú rẹ̀ yìí. Níṣẹ́ náà kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ bá àdó olóró ìbílẹ̀ táwọn oníṣẹ́ láabi ọ̀hún tán fọwọ́ ara wọn pinlẹ̀ rẹ̀, wọ́n kọ́kọ́ bàjẹ́ ní ojú òpópónà tán kẹ́ sí láti lè ṣe ìkọlù sí ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí. Lẹ́yìn tán bàjẹ́ tán, níṣẹ́ náà ṣekú pa 10 ọ̀tọ̀ọ̀tọ̀ nínú àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ikọ̀ ISWAP àti Boko Haram, níbi tí wọ́n ti ṣekú pa olórí méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lára wọn. Olórí àkọ́kọ́ náà porúkọ rẹ̀ ní Basuhu, nígbà tí ìkejì ń jẹ́ Ubeida. Bẹ́ẹ̀ náà gba ìbọn AK-47 mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, ọ̀kadà àti oríṣiríṣi ohun ìjólóró míì náà gbà lákàtà wọn. Kò mọ̀ tún tẹ́ síbẹ̀, wọ́n tún tẹ̀síwájú nínú gbọ́tàpè ní Makube, níbi tá ti ṣekú pa méjì míì lára àwọn agbésùmọ̀mí. Níṣẹ́ ni ikọ̀ ISWAP tán ni wọ́n fẹ́ wọ orílẹ̀-èdè Nàìjíríà láti orílẹ̀-èdè Cameroon làwọn náà bá àìṣedéédé pàdé láti ọ̀dọ̀ àwọn ikọ̀ ogun lè yìí. Pẹ̀lú bá ṣe dáná ogun yá wọn náà bá rọrí padà ṣe kojú sí mọ́ níbi gbogbo ara báyìí ó ní ogun rẹ̀, làwọn náà bá bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ sáwọ inú ìlú tá ti ń bọ̀ padà lọ tèfètèfè. Gbogbo fọ́nrán òkú àwọn ènìyàn náà ń la ní lọ́wọ́, ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé àlè ṣàfihàn rẹ̀ fún wa lójúmọ́ máwòrán YouTube tí a wà yìí, àmọ́ ṣàfihàn fídíò bí ojú ogun ṣe ṣe bẹ́ẹ̀ bó ṣe gbóná máwọn oníṣẹ́ láabi kọ ISWAP. Tẹ́ bá wá fẹ́ rí òkú àwọn ènìyàn ọ̀hún, ẹ kàn sí wa lórí ìkànnì WhatsApp ọlọ́wọ́ dán wa, ẹ sáré gbé wa débẹ̀.
TV.
What
ALF Yorùbá TV.
How many things happened to this animal?
ALF Yorùbá TV.
Observe! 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 Oh boy, see some guys. Yes, let's let them. Yes, guys, yes. Yes, guys. Allah ya muku albarka.
ALF Yorùbá TV.
Allah ya muku albarka. Allah ya muku albarka. Let's go. Gentlemen.
ALF Yorùbá TV.
Iron side, iron side, iron side.
ALF Yorùbá TV.
Ẹ káàbọ̀ padà. Ojú ogun lé fún wọn, Elédùmarè yóò sì máa ṣẹ́gun fún ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí lápapọ̀. Ìròyìn wọn tẹ̀ sọ́wọ́ iwájú. Lára ìròyìn tá a tún fẹ́ gbọ́ tó jẹ́ ti ìròyìn ayọ̀ ní ti ìpínlẹ̀ Èkìtì, níbi tí ọwọ́ ti tẹ àwọn oníṣẹ́ láabi agbébọn 16 ẹ̀tàn sá kúrò láti ìpínlẹ̀ Kwara wọ ìpínlẹ̀ Èkìtì. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Èkìtì làwọn náà ti ṣe àṣeyọrí yìí ní ìjọba ìbílẹ̀ Ọyẹ́ Èkìtì tí ń ṣe ìpínlẹ̀ ọ̀hún, pẹ̀lú àlàyé tó jẹ́ alukoro Ọ̀gbẹ́ni Adélẹ́yẹ fún ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ ọ̀hún. Níṣẹ́ náà ni wọ́n gan ní àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún 16 tán rìn pẹ̀lú màálù tí wọ́n jí kó, èyí tí wọ́n sì ní ohun ìjólóró ń bẹ lọ́wọ́ wọn àti oríṣiríṣi àkàkàìmọye owó náírà tí ń bẹ ní àkàtà wọn. Ìtàn ni ó ṣeé ṣe kó jẹ́ ara àwọn owó ìtúsílẹ̀ táwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n ti gbà. Níṣẹ́ náà gan ni wọ́n ní agbègbè tó pè ní Gede Farm Settlement ní Ìsàn Èkìtì tí ń ṣe ìpínlẹ̀ ọ̀hún. Níṣẹ́ náà fi páńpẹ́ òfin mú wọn. Nígbà tó sì fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, àwọn náà ti jẹ́wọ́ wípé ìpínlẹ̀ Kwara làwọn ti sá kúrò látàrí bí ikọ̀ ọmọ ogun ní ìpínlẹ̀ ọ̀hún bá ṣe finá mọ́ wọn láti má jẹ́ kí wọ́n rí àǹfààní àti ṣiṣẹ́ lábẹ́ ọwọ́ wọn mọ́. Gbogbo wọn náà lẹ́wọ̀ lójú mọ́ọ̀máwòrán yìí. Ó dá alágbọ̀n òṣèlú báyìí. Fubara ní aṣáájú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Rivers. Wike kì í ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú APC, fún ìdí èyí kò lẹ́tọ̀ọ́ láti máa yọ sùn tètè tí tí bá ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú náà. Bwala ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí o. Ọ̀rọ̀ eléyìí ló jáde láti iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà látọ̀dọ̀ ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fáàrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ètò ìròyìn, èyàn Daniel Bwala, níbi tó ti ń ṣe àlàyé lójúmọ́ máwòrán Channel Television. Ibẹ̀ ló sọ nígbà wípé lórí èdè àìyedè àti wàhálà tí ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú ní ìpínlẹ̀ Rivers láàrin gómìnà ìpínlẹ̀ ọ̀hún Siminalayi Fubara àti ẹni tó jẹ́ mínísítà fún olúùlú ilẹ̀ yìí Nyesom Wike, ó sọ ọdún mọ̀ wípé lásìkò yìí Fubara ní aṣáájú ẹgbẹ́ òṣèlú APC torí bó ṣe wà nínú ìwé òfin ẹgbẹ́ òṣèlú APC nu. Ó ní bákan náà ni Nyesom Wike wọ́n lò ó láti fi ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni, ó sì ti gbèrè iṣẹ́ rẹ̀. Ó ní fún ìdí èyí kò láǹfààní láti mọ yọ sí tètè tí bá ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC, pẹ̀lú bó ṣe fi àkékọ́rí pé ẹni tó jẹ́ gómìnà ọ̀hún Siminalayi Fubara kò ní láǹfààní àti díje dupò gẹ́gẹ́ bí gómìnà mọ́ ní ìpínlẹ̀ Rivers. Ó tún wá tẹ̀síwájú pé lásìkò yìí gbogbo ìgbésẹ̀ tí wọ́n ń gbé láti yọ Fubara lórí àléfà, ó ní kò lè so èso rere o, torí wípé ilé ẹjọ́ ní ìpínlẹ̀ Rivers ó ti dá wọn lọ́wọ́ dúró. Fún ìdí èyí, ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá gbé fọ́nrán rẹ̀ wọlé tí ó máa ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i.
I agree with the point highlighted by the national chairman that in Rivers State, Governor Fubara is the leader of APC party in Rivers State. Now, you made mention of Wike. Wike is not a member of APC, so he can't speak for APC. I don't know whether I get the point. He may be the leader of PDP, In Rivers State because he was a former governor and they don't have a governor at the moment. But in APC, the leader of the party in Rivers State is Governor Fubara. President believe in the rule of law and a rule-based practice, right? With respect to the party affairs, what the national chairman said is the position president sticks to because he respects party procedure. We have had people who complain that as a cabinet member, Wike enjoyed more benefit than anything. You know, when you leave a treasury single account.
He delivered more than most.
If they are given the resources that he has and unfettered access, they will do more. So the Wike has been adequately compensated. You see, the president believes in compensating people. Compensating people not at the expense of the interests of Nigeria. You know, you have to understand President Bola Tinubu. He will give you latitude. He will give you privilege, but not at the expense of what is the right thing to do. Now, when you cross that line, nobody will tell you, you will know.
Ẹ káàbọ̀ padà. Ẹ jẹ́ á tún máa tẹ̀ sọ́wọ́ iwájú báyìí nípa ti ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó wáyé ní ìpínlẹ̀ Kaduna. Àwọn olùjọ́sìn torí kó yọ lọ́wọ́ àwọn agbébọn ti ṣàlàyé tójú wọn rí lásìkò tán kó wọn lọ ní inú igbó náà. Ẹ yóò rántí pé ní ọjọ́ Àìkú ọ̀sẹ̀ tá à ń lò lọ́wọ́ yìí, ó ní ìròyìn náà jáde wípé kò dín ní àwọn olùjọ́sìn ọmọlẹ́yìn Kristi tó ń ka wọn jẹ́ 177 táwọn oníṣẹ́ láabi agbébọn tí wọ́n jí gbé nínú ilé ìjọsìn ìtàn ló ń bẹ ní Kurmin Wali ní ìjọba ìbílẹ̀ Kajuru tí ń ṣe ìpínlẹ̀ Kaduna. Níṣe ni àwọn tó rí wá kó yọ níbi ìjàmbá láabi ọ̀hún wọ́n ṣe àlàyé fún ikọ̀ oníròyìn Channel Television lórí bí ojú wọn ṣe rí pọ̀npọ̀nnáyàn lásìkò tí wọ́n kó wọn lọ àti bí wọ́n ṣe jàjàbọ́ kúrò. Àmọ́ ká tó ṣe àfihàn fọ́nrán rẹ̀, níṣe ni ìjọba ìpínlẹ̀ Kaduna lábẹ́ aláṣẹ àti olùdarí Uba Sani ó ti ṣe àlàyé, Uba Sani ó ti ṣe àlàyé wípé àwọn tí ń gbìyànjú, bẹ́ẹ̀ làwọn tí ń sapá wọn láti rí dájú pé gbogbo àwọn ènìyàn náà wọ́n gba ìtúsílẹ̀ padà wá sílé láyọ̀ àti àlàáfíà. Bákan náà ni àwọn aláṣẹ láti orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n ti fohùn ránṣẹ́ sí ìjọba àpapọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà wípé à ń kìlọ̀ fún yín dẹ́ẹ̀dẹ́mẹ́ àwọ̀ kẹ́ ẹ gbìyànjú láti dẹ́kun ìkọlù tán ṣe sáwọn ọmọlẹ́yìn Kristi. Ó ní bí bẹ́ẹ̀ kọ́, àwọn gbé ìgbésẹ̀ èyí tí kò ní tẹ́ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lọ́rùn o. Àmọ́ báyìí, ìjọba náà ti fọ́ mẹ́wàá sọ̀yà pé àwọn ti ń sakitiyan láti rí dájú pé gbogbo wọn náà padà wálé láyọ̀ àti àlàáfíà láìpẹ́ ọjọ́. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá mú fọ́nrán rẹ̀ wọlé ìta fi mọ̀ ṣẹ́nu wá dédé síbi fún ti àsìkò yìí wípé ó ní ẹ̀ṣẹ̀ ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ bá wà jẹ́ ẹ kú àìbínú títí di ìgbà tá àtúnjọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí. Ìṣẹ́gun yóò máa dé bá wa nínú gbogbo ogun tó wù ká lè máa jà lórílẹ̀ alàyè lágbára lọ́wọ́ Elédùmarè. A máa fi re pàdé àtayọ̀. Ó dàbọ̀.
Fulani people come around the church. After around the church, they enter the church. They ask us to lie down. They scatter the church, collect our hands, our handset, collect our money. After that, they send out from the church. Already they send out go to us to that church. Before you go there, they have removed the people of the other church. They are lying down. As we reach there, they ask us to lie down with those people. After lying down, they search everything. They collect our phones and everything. After everything, they say we should stand up. After standing up, they say they carry us bush. They carry us bush. We are on the bush. They reach one place. They say we should stop. And at that place, they beat us to the last extent, like animals. After there, they carry us inside bush. So we reach a certain village. No, nobody in the village. They have sent them away. From that village, some of us escaped. But to me, I didn't get that chance until we passed that village. We was crossing a small river, and from there, they were crossed because many people are too much. We were pushing one another. So, being me as a old man, I'm over almost 60 years now. I don't have power to push and climb that hill with the people. So I just stand nearby inside water. So all the people cross and leave me. I saw they didn't care about me. So I followed that water up. As I followed that water up, I get a space, and from that space, I escape. I and my family, they carry us.
ALF Yorùbá TV.